Kábíyèsí Elédùmarè, gbìngbìnìkì arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, ọba tó ń jẹ́ mi ní má ṣe bẹ̀rù. Ìbà lọ́wọ́ gbogbo ẹ̀yin ajúnilọ pátápátá, ẹ̀jẹ̀ ojú mi ṣe. Ibẹ̀ yìí ìyá mi òṣùrùgà apanimáwàágún olókìkí òru. Bí gúnyángúnyán bá gúnyán tí ò fi tiyín ṣe, iyán wọn a máa ní kókó. Bí rokọ̀rokà bá rokà bí ò bá fi tiyín ṣe, ọkà wọn a máa rò pẹ̀tẹ̀ bí ẹ̀kọ. Ìbà ni mo ṣe, ẹ̀jẹ̀ ojú mi ṣe o. Ọ̀já tẹ́ ẹ fi ń pọnmọ tẹ́ ẹ jẹ́ kẹ́sẹ̀ ọmọ wọlẹ̀, ẹ fi pọ̀n mí, ẹ má jẹ́ ń jábọ́, ẹ má jẹ́ ń dẹni àná. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúwaṣeun Àkànjí, ẹ̀yin tẹ́ ń bá mi gbé tò mí, ẹ̀yin tẹ́ ń bá mi share, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, ẹ̀yin tẹ́ ń comment sórí fídíò mi, ẹ̀yin tẹ́ tún wá ṣe kíni, tẹ́ ń sọwọ́ kó dúró sí mi. Ẹ wò ó, lágbára lọ́wọ́ Elédùmarè, ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ẹ ò ní rò ń gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Elédùmarè. Ọmọ yín ò ní sọnù, ẹ̀yin náà ò ní sọnù. Àjíkẹ́, mo débi iṣẹ́ lè ní ẹ jẹ́ mọ́ bẹ̀rẹ̀ sí máa ṣe, torí pé adébi iṣẹ́ má ṣe, àgbà ọ̀lẹ ni. My Facebook boyfriend part 16 òun la wà ń bẹ̀ yìí. Ẹ jókòó, ẹ wá nǹkan fìdílé. A ti wà nínú mọ́tò, a ti ń gba ọ̀nà oko tó lọ. Ìyàwó Ṣeun ò jẹ́ kí Ṣeun ó gbádùn. Ṣeun ò fi mí sílẹ̀. Bí mo ṣe ń sunkún ló ń fa sọ́nù mi lójú. Bí mo ṣe ń rẹ́rìn-ín báyìí ló ní kí n rárá máa ṣe. Ó ní ọmọ òun náà lọmọ tó sọnù yìí. Ó ní torí pé àìgbà fún Ọlọ́run lòun ló jẹ́ kó lọ kó sí ohun tóun kó sí. Ó ní kí n má bínú. Ìgbà tó dé ẹ̀kan náà, ìyàwó Ṣeun tó pe Ṣeun, á máa kọ́ tiẹ̀, tó bá pè yóò kọ́ tiẹ̀. Tó bá dé ẹ̀kan náà, á fi á bẹ̀bẹ̀ ní voice note. Tó bá pẹ́ díẹ̀, á ṣépè. Tó bá ṣe kíní kan. Ìgbà tó dé ẹ̀kan náà tó pe Ṣeun, Ṣeun wá gbé. Ṣeun ní gbọ́ mi dáadáa. Mistake mi ni mo fẹ́ tún ṣe. Ọmọbìnrin yìí ò ṣẹ̀ mí, èmi mo fún un lóyún. Kò rape mi, èmi mo bá alájọṣepọ̀. Ó dé bímọ. Èmi àti Òjó bímọ. Ọmọ tó yẹ ká fà mọ́ra, ká máa tọ́jú àwọn ọmọ ẹ̀, kó bá gbé Canada. Àmọ́ fòró là ń fọmọ yìí. Ó ní fún ìdí èyí, I think I have to correct some mistakes. Ló bá cut fóònù, ló bá pẹ́ díẹ̀. Ìyàwó Ṣeun wá threaten ẹ̀ pé ó máa divorce ẹ̀. Ṣeun ní go ahead, divorce me. Gbogbo ta ti ń sọ̀rọ̀, fídíò kan bá wọlé sórí fóònù Ṣeun. Ìyàwó rẹ̀ ló lọ kó gbogbo document wọn tó fi ń travel. Ó bá kó sí, ó kó sí ibì kan báyìí. Ó wá mú petrol lọ́wọ́. Ó ṣàgbó sínú ike. Ó ní look at me. If you don't call me now. Ó ní gbogbo nǹkan tó ní tó gbọ́kànlé pé Canada, kó ti níwèé Canada yìí. Ó ní màá dáná sun. I want to burn it all. Ó sọ pé o craze. So you want to use me and dump me? Kò possible. Ẹ̀rù bà mí nígbà tí mo rí fídíò yẹn. Ah, mo ní ṣe o má jẹ́ kí n fi tèmi kó bá ẹ. Má jẹ́ kí n kó tèmi kó bá ẹ, má jẹ́ kí n kó ire mi bá ẹ, máa lọ. Pé ìyàwó ẹ padà, ẹ ṣètò ọ̀rọ̀ yín. Má jẹ́ kó rò mí jíjà mi, ṣáà sọ pé kò kọ ìyàwó ẹ. Ó lóun kọ pé ìwọ ni mo jẹ lọ́mọ ni. Mo kàn ń gbọ́. Tí o bá ti dáná sun, you're a bastard. Gbọ́ mi dáadáa. Ṣé o rí bí mò ń tẹ̀lé lọ sí Canada yẹn padà ni? I am not following you. I want to stay here with my family. You want to stay here with your family? Which family? Family wo? Ó ní, do you know what? Ọmọ tá fẹ́, ọmọ tá à ń wá lọ yẹn, ọmọ mi ni. Ṣé àwọn mẹ́ta yòókù, ọmọ mi ni. Making four children. Ọkùnrin mẹ́ta, obìnrin kan. I can't leave them. They are my life. So, ó dáa, kó tètè sún níná o. Tètè sún níná because I'm not following you to Canada. You're not following me to Canada. Kí ni kò? Voice note wọlé, ìyàwó tó ké tó, ó sunkún. Ah! Àánú ẹ̀ ṣe mí. Àmọ́ mi ò rántí nǹkan kan mọ́. Torí pé ọmọ mi ló wà lọ́pọlọ mi. Torí gbogbo I want to stay with my family yẹn. Mo ti rò pé tí n bá ti rí àwọn ọmọ mi báyìí, èmi àtàwọn ọmọ mi, a máa sá kúrò nílùú tá à ń gbé. A máa sá lọ sí ìlú ibòmíì. Mo dẹ̀ máa change number mi. Jẹ́ pé ṣé wọn ò ní rí wa pè mọ́. Nǹkan tó wà lọ́kàn mi nìyẹn. Àjòkòtọ́ bá ṣe débi tán júwe fún wa. Ó surprise yín. Olówó ṣeun gbogbo tán. Ẹni tó júwe ọ̀nà fún wa, boy yẹn, ṣe ń pè, ó ní wá. Tó bá fẹ́ mú wa débẹ̀, èló ló máa gbà? Ó ní à, má yẹ kó ṣó ojú mi o. Ò ní ṣó ojú ẹ bẹ́ẹ̀. Àkànmú, oṣù òkú bẹ́ẹ̀ ló ń gbé. Ah! Ó ní mo ṣe lọ bẹ̀ last week, ibẹ̀ ló ń gbé now. Ibẹ̀ ló ń gbé.
Mo dẹ̀ mọ̀ pé fẹ́ gbọ́mọ yín torí wọ́n sọ pé àwọn fẹ́, àwọn wá yín, àwọn fẹ́ gbọ́mọ yín gbogbo ẹ wo. Kò sí nǹkan tí ẹ̀ ń ṣe tí wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ṣe bí ọmọ ẹlẹ́ẹ̀kejì wọ́n mọ̀, ọmọ ẹlẹ́ẹ̀kẹta wọ́n mọ̀. So wọ́n mọ̀ everything about you. Eh? Ó ní, "Daddy, fún mi ní 20 bay, màá mú yín lọ." Ṣeun ní, "Màá fún ẹ ní 50,000, wọlé kó wá mú wa lọ." Bá ní, "Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa mú yín débẹ̀. Kódà màá tún yọjú sí wọn gan. Bàbá olórí burúkú ni wọ́n." Lórí ₦50,000. Tó ti wá yé yín báyìí. Nígbà tá a dẹnu géètì yẹn, àìtí wọlé síbẹ̀ tí ọmọbìnrin kan tó dàbí ọmọ ọdún 12 tó fa ọmọ mi lọ́wọ́ jáde. Mọ́tò wa gò tí dúró. Mo bá pariwo, "That is my child, that is my child." Mọ́tò náà bá dúró. Ọkọ ti gbọ́ ọmọ, àgbẹ̀ sínú mọ́tò. Ọdún 12 yẹn, àní kó ní ìṣòro lé. Ṣeun ló bá mi fa ọmọ dání. Nígbà tá a wọlé bẹ́ẹ̀, ní wọ́n bá sọ fún bọ̀bọ́ yẹn pé wá kidnap ọmọ. Ó lọ́mọ òun ni. Ah, èmi ni mo disvirgin ẹ̀, èmi ni mo jábàálẹ̀ ẹ̀. Mo ní èmi, ìwọ disvirgin èmi. Nǹkan máa ń kọ́ èèyàn láyé yìí. Mo ní èmi tó jẹ́ pé agbára odò ni mí. Ẹni tó disvirgin mi gan ti kú tétété. Ìwọ kọ́ ló lọ́mọ o. Ọmọ mi yìí, ọkọ mi tó lọ́mọ lélẹ̀. Níbo ni mo ti mọ̀ ẹ́? Ẹ wo, òótọ́ ni, èmi àti ẹ̀ jọ ní àjọṣepọ̀ rí. Ìgbà èdè eléyìí mi tí ẹ̀ tí màá rí rárá rárá. Ó calculate ìgbà yẹn, ó calculate ìgbà tí mo bímọ. Bàbá ní, "Ẹ, ọmọ mi ní, a máa ṣe DNA test." Mo ní, "No problem, let's go for DNA." Nígbà tí mo lóyún fún ẹ, mo wá bá ẹ. O ní àtẹ ò lè dọmọ, kí n lọ ṣẹ́ oyún dànù. Ẹ mo dé gbóyún, a lọ ṣẹ́ oyún. Àbí ṣé màá máa gbóyún, màá gbóyún sílẹ̀ ni? Ṣé ọmọ tí ò ní bàbá? Mo ní mo ti ṣẹ́ oyún now. Ìyàwó ẹ̀ bá jáde síta nínú compound. Ó ní, "Ah, madam, ẹ má bínú." Ó sọ fún mi. Mo ní kó má ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, ọmọ mi tẹ̀ ń wò yẹn bá bẹ̀rẹ̀ story. Ọmọ tó mú ọmọ jáde yẹn, ó lọ́mọ tòun ni, tóun ti bí, kóun tó wá fẹ́. Ó ní òun ti bímọ, òun sọ pé òun ò kí ń ṣe àgàn. But táwọn ṣe test, ó rí pé sperm ẹ̀ ti sùn. Okay, sperm ẹ ti, ó ní low sperm count. Jẹ́ ká wá solution ṣe sí nǹkan yìí. Ó ní pé ìyá yín ló fòun ṣépè. Mo ní bẹ́ẹ̀ ni. Ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, mo lóyún fún un lóòótọ́. Mo dẹ̀ wá bá a. Ó látọ̀ òun ti sùn. Ẹ gbọ́, ẹni tátọ̀ sùn tó lè fún yàn lóyún ni. Mo dẹ̀ lọ flush oyún yẹn dànù. Òun kọ́ ló lọmọ. Ìwọ kọ́ ló lọmọ, ọmọ ilé yẹn tí mo lóyún fún, tí mo bímọ fún leléyìí náà. Àbí ẹ dẹ̀ sọ̀rọ̀. Bí Ṣeun ṣe gbà parí nìyẹn. Ó ní bọ̀bọ́ yìí máa kú sí prison ṣe ni. Ọmọ tòun ló ṣe kíní kan. A ṣe bẹ̀rẹ̀ sí ṣe tíátà fún mi. Wọ́n bá gún àtòun. Ó ní madam, ó yẹ ká arrest yín mọ́ ni. But a ní arrest yín. Ó ní ẹ jẹ́ kó máa tẹ̀lé yín lọ. Ẹ lè máa mọ́kọ̀ òun lọ. Ó ní tó fẹ́ wá bá wọn, wá bá wọn police station bí báyìí. A ṣe gbé olóṣì alátọ̀sísàn, a ṣe gbé sínú mọ́tò nìyẹn. Orí ọmọ mi, ọmọ mi dì mọ́ mi. A dé police station. Wọ́n ní kó fọwọ́ bọ̀ wípé kò ní dọ́dọ̀ wa mọ́. Wọ́n ní tó fẹ́ lọ fún DNA, DNA o. Wọ́n ní ó lè wá lọ o. Wọ́n ní kò sí problem. Wọ́n ní but tó bá lọ fún DNA tí ì bá ṣe ọmọ ẹ̀, ó ń lọ court. Ṣé ó ní, excuse me, tí a bá lọ sí, tí a bá ṣe DNA, tí kì bá ṣe ọmọ ẹ̀, tí kì bá ṣe ọmọ ẹ̀, ó máa fẹ̀wọ̀n gbára ṣá. Because we are going to court. O kidnap ọmọ mi ni. Let's go for DNA. Bá ní ẹ má worry, ìyàwó ẹ ní ẹ má worry. Ẹ wo, kò sí DNA kankan o. Ẹni tó ní pé sperm ẹ̀ ti sùn. Báwo ló ṣe fẹ́ fún yàn lóyún? Ẹ̀rù gan bà mí pé tó sọ pé òun lọ́mọ kan síbì kan. Ṣé ọmọ ilé tí ẹ̀ wá jọ́ ni? Ẹ bó ọmọ ṣe jọ yín daddy. Ojú kò tẹ̀ pé ẹ̀yin lẹ lọ ọmọ kiri kan. Obìnrin, ò fẹ́ kọ́kọ́ owó lọ sẹ́wọ̀n.